Ukali min, srɛ Ɲanmiɛn fa man be, be Ɲanmiɛn uka bafuɛ'n su. Fa min le yo be mo, be nga be wuli min, be Ɲanmiɛn uka be, be Ɲanmiɛn gua be afuɛ'n su. Kɛ yo mɔ yo mɔ ye, kɛ ngba kwlakwla mu ukali min, kɛ yo mɔ kɔ mɛ ɲrun, amun amun kleli min atin. Kɛ yo mɔ yo mɔ ye, kɛ ngba kwlakwla mu ukali min, wangunda wun mɛ wlɛ, amun amun kleli min ngwlɛlɛ. Hey, hey, fa min le yo be mo, be nga be ukali min, sɛ Ɲanmiɛn fa man be, be Ɲanmiɛn uka bafuɛ'n su. Fa min le yo be mo, be nga be wuli min, be Ɲanmiɛn uka be, be Ɲanmiɛn gua be afuɛ'n su. Aoku min kpinndinman, amun man min sika, ne man sua manu, amun amun niannin min lika. Aoku min kpinndinman, amun man min sika, ne man sua manu, Ɲanmiɛn Kpli wunnzin min ni mmoja. Fa min le yo be mo, be nga be ukali min, srɛ Ɲanmiɛn fa man be, Ɲanmiɛn uka bafuɛ'n su. Ao. Fa min le yo be mo, Yakoke, be nga be wuli min, be Ɲanmiɛn uka be, be Ɲanmiɛn gua be afuɛ'n su. Mini ye nasuko misi ye na teso nya panga mamu yo mani mi ya mi klisu la fiamsu panga mamu yo mani mi yeah family yo mo benga be ukali mi sɛ Ɲanmiɛn fa man be Ɲanmiɛn uka bafuɛ'n su. Family yo be mo benga be wuli mi be Ɲanmiɛn uka be, be Ɲanmiɛn gua be afuɛ'n su. Family yo be mo benga be ukali mi sɛ Ɲanmiɛn fa man be, Ɲanmiɛn uka bafuɛ'n su. Family yo be mo benga be wuli mi be Ɲanmiɛn uka be, be Ɲanmiɛn gua be afuɛ'n su. Eba, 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 eba. Sobrega, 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 sobrega. Ah ouais. À chez nous pays, hein.